Ayérayé, kò sọ́ba bí rẹ. Mo ní ẹ̀yin ni bàbá mi. Paríparí ọlá, kò sọ́ba bí rẹ. Ìwọ la dára tán, ìwọ la tóbi tán, ìwọ la torí ẹni tí ó sunwọ̀n ṣe. Mo ní ẹ̀yin ni Olúwa, bàbá mi, kò sọ́ba bí rẹ. Ìwọ la kọ́dá ayé, ìwọ la ṣẹ̀dá ọ̀run, ẹ̀dá ohun gbogbo, bàbá mi. Ẹ̀dá ènìyàn láwòrán ara rẹ, Ọlọ́run nínú àwọn ọ̀run. Mo ní ẹ̀yin ni Olúwa, ò lálàfijọ́, ò lálàfiwé, Ọlọ́run tó lọ́kànrin kése. Ẹ̀yin ni Olúwa, kò sọ́ba bí rẹ, Ọlọ́run àgbà ńlá. Kábíyèsí, ẹ̀yin lolúwa o. Kò sọ́ba bí yín, ò lálàfiwé, bẹ́ẹ̀ ò lálàfijọ. Ò nẹ́ni tí ó pé à, òun ti dàbí Elédùmarè. Ẹ̀yin nìkan nìkan ni Olúwa. Ẹ̀yin ni bàbá àgbà ńlá. Ẹ̀yin láyérayé, ẹ̀yin làpáta ìdìgbòlù. Kábíyèsí Olódùmarè, ẹ̀yin tún ni ẹyin tó jẹ́ pé bẹ́ẹ̀ bá forí sọ àpáta, àpáta ní òwò rómúrómú. À, mo mà ṣe, mo ṣe dàńṣákì, mo yíká ọ̀tún, mo yíká òsì fún yín nítorí pé ò lálàfiwé, ò sì ní ní títí ayé ò fi parí náà ni. Ẹ̀yin làná, ẹ̀yin lèní, ẹ̀yin tí lọ́ba títí ayé àìnípẹ̀kun. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lénìí, ẹ jẹ́ jọ máa wárí fún ọba tó ní wá, ọba tó dá wa láwòrán ara rẹ̀. Ẹ jẹ́ jọ máa yìn, ká jọ máa gbé e ga. Bí ilẹ̀ tí mú lọ lọ́ọ̀dẹ ti yín lénìí, ẹ jẹ́ ká jọ máa gbé òṣùbà fún Elédùmarè nítorí pé òun náà ló jẹ́ ká tún wà, òun ló jẹ́ ká máa bẹ, òun ló jẹ́ ká lè lanu wa, kọ́rọ̀ kó sì máa jáde ńbẹ̀ lóore ní. Ẹ jẹ́ máa fi yẹn kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ó kọ́ mọ̀. Ẹ wò, tẹ́ bá ti wá rí èmi báyìí, ẹ ti mọ̀ pé ètò ìjíròrò òwúrọ̀ náà ló balẹ̀ gùdẹ̀ sórí afẹ́fẹ́. Èmi nìkan sì kọ́ ni mo máa ń wá, ẹ ti mọ̀ pé èmi àti àlejò mi lájọ wá. Ṣé wá rí àlejò mi tá tún jọ sọ̀rọ̀ lẹ́ẹ̀ni, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà àsìkò bá tó, ẹ ó rí ojú tiwọn. Ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tí mo kó wá fún wa tá fi gbára wa níyànjú lónìí. Ó ní mo pe àkórí ẹ̀ ní "Mọ́ rojọ́ ara rẹ fún kà." Àwọn Yorùbá máa ń pé ọ̀rọ̀ tá a bá fi pamọ́ báyìí, òun ló níyì. Ohun a bá fẹ̀ síta, ó ti di gbá àtayín lọ́dọ̀ àwọn ọmọ ènìyàn. Mọ́ rojọ́ ara rẹ fún kà. Mọ̀ sínú, mọ̀ síkùn. Mo máa fẹ́ràn àwọn Yorùbá púpọ̀. Wọ́n á pé bánú sọ, mọ́ bá èèyàn sọ. Ó ò ṣe bánú rẹ sọ. Ó ò ṣe bá ẹlẹ́dàá rẹ sọ. Gbogbo ohun tí ń ṣe ẹ́ òun, bá ẹlẹ́dàá rẹ sọ. Ẹ, ìwọ tí ẹ ti, o ti jẹ lótò, mọ̀ síkùn ara rẹ. Mọ́ bá èèyàn sọ. Gbogbo ọ̀rọ̀ tá a bá ti sọ síta, a ti sọ fún gbogbo ayé nù. Kò sí ohun tó ń jẹ́ aláṣìírí mi ní lágbájá. Mọ́ gbàgbé tí lágbájá bá jẹ́ aláṣìírí tiẹ̀, lágbájá òun náà sì tún ní aláṣìírí míì tí wọ́n jọ ń ṣe wọléwọ̀de. Ìwọ ò ṣe wá mọ̀ sínú kó mọ̀ síkùn. Ẹni tó o pè láláṣìírí rẹ yìí, o ò mọ̀ bóyá ó fẹ̀jẹ̀ tú sínú, òun tutọ́ funfun síta ni. N pé kò sí èèyàn mọ́, àwọn èèyàn sì wà.
Ṣùgbọ́n mo fẹ́ràn Yorùbá tó ní èèyàn wọ́n, a sì mẹ́ni nínú ẹni. Gbogbo atótónu mi lóòrè ní òun ni pé kó o mọ̀ ro ẹjọ́ ara rẹ fún ká. Gbogbo ohun tó ń dà tó dà tó ti ń ṣẹlẹ̀ nínú ayé rẹ, ó ṣe fi ọ̀rọ̀ òun kó fi mọ Ọlọ́run lọ́kan. Èyí tó bá kù díẹ̀ káàtó sì tún fi mọ Ọlọ́run lọ́kan náà. Gbójú sókè kó o gbàdúrà. Kó o sì wá wo iṣẹ́ ìyanu ribiribi tí Ọlọ́run ó mọ̀ ṣe nínú ayé rẹ. Nítorí bó o bá ti bẹ̀rẹ̀ sí ní tó, bẹ́ẹ̀ náà wọ́n sì bẹ̀rẹ̀ sí ní mọ̀ bọ́ gbé káàkiri. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ṣùgbọ́n jẹ́ ìdí òkè lọ́hùn kí n fẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àwọn àlejò mi làjọ máa dé. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, sọ fún wa lẹ́ẹ̀kan pé orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀olúwa ṣe ọlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà níbí. Sister mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes, ma.
Ẹ ǹlẹ́ mà.
Yes, ma.
Àhẹn. Lórí ètò ìjíròrò òwúrọ̀, a kì í tijú. Ẹ̀hẹn. Ẹ kọ́kọ́ gbọ́ ìyùn ná. Ẹlẹ́ẹ̀kejì, a máa ń ṣe what? A máa ń sọ̀rọ̀ sókè. Ẹ̀hẹn. Ẹ kàn rọra bá mi yí volume sí next level. Ẹ o, ẹ̀yin ará ilé, ẹ ti rí ojú àlejò mi pé àwọn arẹwà náà ni àlejò tèmi léni. Ẹ sì ti rí pé ọmọ Yorùbá àtàtà ni wọ́n. Wọ́n ní wọ́n gẹ gèlè, onígèlè yìí ó skẹ́ńtẹ́lẹ̀, ẹ jọ̀ọ́ sà. Onígèlè yìí ó, ẹ jọ̀ọ́ mà. Ẹ ṣáà rẹ́rìn ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ma.
Ó jàre. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé.
Ẹ kú dédé ìwòyí o. Orúkọ mi ni Ọláìtàn Olúwabùnmi Mary Àdùkẹ́, tí àwọn èèyàn mọ̀ sí Àrà Jésù.
Àrà Jésù. Mo tiẹ̀ like yín. Ẹ kú dédé ìwòyí o. Orúkọ mi ni Ṣẹ́rí àwa ilé. A kì í sọ̀rọ̀ púpọ̀. Ẹ rántí fi yẹn sí. Ẹ sọ̀rọ̀ púpọ̀ lórí ètò léni o. Ẹ sọ̀rọ̀ tó pọ̀, tó pọ̀. Ẹ sọ̀rọ̀ tó pọ̀. Àrà Jésù, Àrà Jésù. Kí n sọ pé Àrà Jésù lèmi máa pè lórí ètò léni. Ṣùgbọ́n irú àwọn iṣẹ́ wo ni Àrà Jésù máa ń ṣe?
Mo ń ṣe iṣẹ́ ayàwòrán. Bẹ́ẹ̀ ni.
Photographer.
Táwọn èèyàn mọ̀ sí photographer. Mo dẹ̀ ń ránṣọ.
Ẹ tún ránṣọ.
Tailoring. Ní ti Ọlọ́run náà, a dẹ̀ ń kọ orin.
Ah, ìgbà tí ṣé rí, ẹ̀yin ọmọ ẹ̀yà ayé ẹ ti dé o. Nígbà tí a sọ̀rọ̀ owó, mo ṣe iṣẹ́ ayàwòrán, mò ń nìyẹn. Mo ránṣọ, mò ń nìyẹn náà. Ṣùgbọ́n nígbà tó di ti Ọlọ́run, ẹ sọ pé, "À, àwa mélòó?"
Ẹ mọ̀ pé ìpè ò ṣe Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ ṣe é rọ́ sẹ́gbẹ̀ẹ́ kan.
Kò ṣe dá ṣe. Náà nínú ẹgbà tẹ ní a dẹ̀ ń kọrin. Mo rò pé ẹ sọ pé mò ń dẹ̀ ń kọ orin.
Mo dẹ̀ ń kọ orin.
Ẹ̀hẹn. Iyún ni mò ń sọ. Iyún ni mò ń sọ pé mò ń kọ orin. Irúfẹ́ orin wo lẹ máa ń kọ?
Ah, gospel ni.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí.
Lẹ máa ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Ni Àrà Jésù máa ń kọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n fi iṣẹ́ orin yẹn, ẹ kí n lọ save ẹ̀ fún best. Ẹ ní ẹ̀ ń ṣiṣẹ́ ayàwòrán, photographer. Báwo lẹ ṣe di ayàwòrán? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Tí mo fi di ayàwòrán, ìyá tó bí mi, ayàwòrán ni. So ó ṣẹlẹ̀ pé láti kékeré mo ti máa ń fojú sí i. So kì í ṣáà ní nípasẹ̀ wọn. Ó wá jẹ́ wípé mo ní ìfẹ́ sí i. Mo nífẹ̀ẹ́ sí kí ṣáà máa, kí èèyàn dúró ọ, kí rí nǹkan tó rẹwà, kí n Take àwọn shot yẹn. So ìfẹ́ tí mo ní sí láti ilẹ̀ ló jẹ́ kí n wọnú ẹ̀ lọ.
Ló wá mú yín Kẹ́yìn kúkú wá wọnú ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ tí wá ń ṣe iṣẹ́ àyàwòrán, ṣé ẹ ti dá dúró fún ara yín?
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti dá dúró?
Ó ti tó bí ọdún 3 báyìí.
Tẹ́ ti dá dúró fún ara yín.
Bẹ́ẹ̀ ni mà.
Tẹ́ ti ń gba iṣẹ́. Iṣẹ́ àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ gbà, tẹ́ fún yín ní owó sápò yín, báwo ló ṣe rí lójú yín? Báwo gan lẹ ṣe rí ìgbà?
Tí mo fi rí gbà nípasẹ̀ ọmọléèwé mi kan, that's classmate mi. Ipasẹ̀ mo fi gba iṣẹ́ yẹn. Ó jẹ́ ẹni tó ṣe wedding yẹn, torí ìgbéyàwó ni. Ó jẹ́ ẹni ẹ jẹ́ ẹ̀gbọ́n sí. So òun ló ṣe
Ló ṣàtọ́nà ẹ̀.
àárín atọ́nà yẹn tí mo fi gba iṣẹ́ yẹn. Àti pé tó jẹ́ ìgbà àkọ́kọ́ mi tí mo máa ya irú iṣẹ́ báyẹn. Though ìgbà tí mo dé bẹ̀ náà, mo ṣàdúpẹ́ pé Ọlọ́run gba gbogbo ògo. Ọlọ́run gba gbogbo ògo. But kò fi bẹ́ẹ̀ weak mi, kò fi bẹ́ẹ̀, mi ò jáyà lọ́jọ́ tá ń wí yìí. Nítorí nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ni. Nǹkan tí mo bá dẹ̀ nífẹ̀ẹ́ sí tí mo bá ń ṣe, mo máa ń ṣe bí ẹni pé mi ò bóyá mi ní ṣe mí mọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.
Ọ̀rọ̀ rẹ ẹ̀, gbogbo ẹ̀yin tẹ wà nílẹ̀ jẹ́ mọ́ ẹyọ kan lẹ́nu àlejò mi. Wọ́n ní gbogbo nǹkan táwọn bá nífẹ̀ẹ́ sí táwọn bá ń ṣe, àwọn máa ṣe bí ìgbà tó jẹ́ pé àwọn ò ní ṣe mí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la ti sọ àwọn iṣẹ́ tó dáa tó dáa nù nítorí pé tí wọ́n bá pè wá fún iṣẹ́, ọwọ́ yọ̀bọ́kẹ́ la fi ń mú. Ẹ pé, "Owó ṣe bí wọ́n ti san owó jàre. À, jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Jẹ́ sí àti ká lọ ṣe bákan bákan." Ẹ ti gbàgbé pé tí ẹ bá ṣe eléyìí bákan bákan, ọ̀nà àti rí mí ìgbà lẹ́ ń dí. Ṣùgbọ́n tí ẹ bá ṣe tí takun, tẹ́ ẹ ṣe bákan bákan, àáà, ọ̀nà àti rí mí ìgbà ó ṣí sílẹ̀ ní ọ̀nà tó pọ̀ rẹpẹtẹ. Àlejò mi, ṣé kí n sọ pé bóyá ìfẹ́ tẹ ní sí iṣẹ́ àyàwòrán láti ìgbà tẹ́yìn tí ẹ rí mummy yín tí wọ́n ń yàwòrán ló sọ yín di àyàwòrán àbí báwo ni?
Ìfẹ́ tí mo ní sí gangan ni tó jẹ́ gbòógì nínú àwọn èrèdí tí mo fi di àyàwòrán. Kí ni ìfẹ́ tí mo ní sí.
Tẹ́ ti ní sí láti ìgbà tí mummy yín tí wọ́n ti ń ya fọ́tò.
Láti ilẹ̀. Tí wọ́n ti ń yà. Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ alákọ̀ọ́kọ́ tí ẹ wá ní ẹ ṣe yẹn, kí n tiẹ̀ tó gbàgbé, tẹ́ni ó jẹ́ iṣẹ́ ìgbéyàwó. Ṣé ìgbà tí wọ́n sanwó fún yín, báwo ni ẹ ṣe feel? Ìgbà tí ẹ kó owó iṣẹ́ yẹn fún wọn, kí ni response àwọn tẹ lọ ṣe fún?
Ìgbà tí wọ́n sanwó fún mi nígbà yẹn, ó jọ mí lójú gan. Nítorí iṣẹ́ àkọ́kọ́ mi ni. Àti pé àwa ayàwòrán a ní ìgbàgbọ́ pé iṣẹ́ ìgbéyàwó máa ń já owó púpọ̀. Ìgbà tí mo dẹ̀ kó iṣẹ́ yẹn lọ, nítorí kíní ló fi ṣe, àwọn wọ́n máa ń pe ìkan ní photo book ló fi ṣe. So the way bó ṣe respond, wọ́n nífẹ̀ẹ́ sí, àwọn tún yọ frame níbẹ̀ eléyìí la fẹ́ fi ṣe frame. So ó jẹ́ iṣẹ́ tó múnú mi dùn gan.
Jẹ́ iṣẹ́ tó mú inú yín dùn. Ní ṣe bí ọdún 3 tẹ́yìn tí wá bẹ̀rẹ̀ iṣẹ́ à ń yàwòrán yìí, à ń yàwòrán yìí, ṣé ẹ ti bá àwọn nǹkan kan pàdé tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí nídìí iṣẹ́ yẹn?
Bẹ́ẹ̀ni, a máa ń pè kan ní pàpàpá wait and get. Bí ọjọ́ tí ò bá bóyá owó ṣe bí ẹni pọ̀. Wait and get yẹn, a lè lọ sóde. Ó kò pa dandan kó jẹ́ pé àwa ni wọ́n pè wípé ká cover òde yẹn lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n wípé ká tiẹ̀ lè iṣẹ́ téèyàn bá ṣiṣẹ́ rẹ̀ tó rí owó, ó dájú kéèyàn lo ọ̀nà tí ò da láti rí owó lọ. So iṣẹ́ yẹn ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó máa ń tàbùkù bá wa nígbà míì. Tí a bá ṣe wait and get yẹn, ìjọ́ tí mo lọ ṣe, ìjọ́ àkọ́kọ́ tí mo lọ ṣe, tó jẹ́ pé owó ṣe bẹ́ẹ̀ ní pọ̀ tí mo lọ. Àwọn kan máa, wọ́n máa ní, "À, àwọn ìyá, àwọn ìyá o, ẹ má fọwọ́ kàn mí, kíni kan, kíni kan." And pẹ̀lú ọ̀yàyà, pẹ̀lú ẹ̀rín pé kọ́ ṣà tí ẹ lè yà.
Lẹ máa fi kúrò bẹ́ẹ̀.
La máa fi Pa, láti ẹ máa fi kọ́kọ́ pàdé wọn. Ṣùgbọ́n tẹ́lòmí bá ti wá di pé ó gbé ojú lé dé bí ẹni tí kò ní lọ́kàn kò fẹ́ ya fọ́tò tẹ́lẹ̀, tá wá gbé súnmọ́ pé okay o.
Ẹ ya fọ́tò.
Ẹ ya fọ́tò.
Irọ́, irọ́ o, fọ́tò kọ́ ló bá
Ó máa dàbí ìgbà tẹ dàgbẹ́ sára.
Kódà. So àwọn ẹ̀gbin kankan wọ́n máa wà níbẹ̀. Ẹlòmíì kò tiẹ̀ ní, ẹ tún lè fọ́ dé kó ní òun ṣe báyìí.
Òun ṣorí dáadáa. Wọ́n pẹ́ bẹ́ẹ̀ sì ṣe dúró nù. Àlejò mi mò ń bọ̀, a máa tẹ̀síwájú níbi àwọn nǹkan tí ẹ ti bá pàdé tí ò ṣe bẹ́ẹ̀ tẹ́ yín lọ́rùn nídìí iṣẹ́ yẹn. A máa tẹ̀síwájú. Ṣùgbọ́n a fẹ́ dókè lọ́hùn ká lọ fẹsẹ̀ rájò díẹ̀. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fẹsẹ̀ rájò?
Orin Màámi Tọ́pẹ́ Àlàbí.
Àti Tọ́pẹ́ Àlàbí ẹ mọ̀ sí ogún àwúre wá sí orí ètò léni. Àlejò mi ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí. Èwo lẹ fẹ́ nínú àwọn Tọ́pẹ́ Àlàbí?
Ẹ bá mi yin Jésù.
Ẹ bá mi yin Jésù. Àlejò mi ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, Ẹ bá mi yin Jésù, ká fi fẹsẹ̀ rájò díẹ̀ nílé. Tá bá padà dé, ká wá tẹ̀síwájú nínú gbogbo àwọn nǹkan tí wọ́n ti bá pàdé nídìí iṣẹ́ ayàwòrán tí ò tẹ́ wọn lọ́rùn. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, èmi àti àlejò mi, Ara Jésù, la jọ wà lórí ètò lénìí. Wọ́n sì ń sọ̀rọ̀ lọ fún wa nípa iṣẹ́ ayàwòrán. Bóyá láti ibi tí ẹ ti dánu dúró ká tó lọ sókè lọ́hùn, bóyá kẹ́ gbé lẹ̀ ká sáré sọ apá ibẹ̀ yẹn tán.
Iṣẹ́ ayàwòrán jẹ́ iṣẹ́ tí, ẹ jẹ́ kí n lo òyìnbó yìí.
Ẹ lò, ẹ lò.
You capture a moment that you can never regain. So moment yẹn, expression Ẹ lè rí mọ́.
tẹ́ ti capture tẹ́ lè rí mọ́ láíláí.
Lẹ́yìn tẹ́ ẹ bá mú àwòrán ẹ pé báyìí, ọjọ́ yìí bó ṣe lọ rèé. So ó jẹ́ iṣẹ́ tí ó jẹ́ pé tí èèyàn bá mú dáadáa, àwọn ará àwọn èèyàn tó ti dàgbà nínú ẹ̀, tó ti gbòòrò nínú ẹ̀. So iṣẹ́ tó wà okay, tó dáa ni.
Okay, tó dáa ni.
Bẹ́ẹ̀ni.
Ìdí iṣẹ́ ayàwòrán yẹn, ẹ jẹ́ a sọ̀rọ̀ díẹ̀ sí i kó tó di pé mo máa kúrò níbẹ̀. Tí ẹ̀yin fi gba òmìnira ara yín, ó tó bí ọdún mélòó tẹ́ ẹ fi kọ́?
Mo kọ́ fún ọdún 2.
Ọdún 2.
Bẹ́ẹ̀ni.
Kí tó
Though mo ti ń fojú sí látọ̀dọ̀ ìyá tó bí mi tẹ́lẹ̀, mo ti ń tẹ̀lé wọn jáde. Ṣùgbọ́n màámi máa ń sọ kinní kan, wọ́n máa ní tó bá kọ́ṣẹ́ yìí lọ́wọ́ mi, o lè má serious. Nítorí pé ó jẹ́ èmi. So mo wá tún lọ kọ́ níbi ibòmíì lọ́wọ́ ará ìta.
Ó túmọ̀ sí pé ẹ tún fi mummy yín sílẹ̀, ẹ wá lọ kọ́ ní ọ̀dọ̀ ará ìta.
Bẹ́ẹ̀ni mà.
Bí ẹ ṣe ń ya iṣẹ́ ayàwòrán.
Bẹ́ẹ̀ni.
Nígbà tá a délé nǹkan, yàtọ̀ sí iṣẹ́ orin, ẹ tún ní pé ẹ máa ń ṣe iṣẹ́ Aránṣọ.
Aránṣọ.
Kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ aránṣọ?
Tẹ́lẹ̀ tí wọ́n bá bi mí wípé iṣẹ́ wo mo fẹ́ ṣe, màá ní à, mo fẹ́ máa gé aṣọ, kí ṣá máa gé aṣọ. Àti pé àtilẹ̀ mi, bí kí n rábẹ́rẹ́, bí kí n gé paper, kí n ṣá máa design fún ara mi. Wọ́n dẹ̀ tún máa ń sọ̀rọ̀ kan, máa ní ọ̀nà kan wò.
Kò wọ́jà o, kò wọ́jà. Kò wọ́jà ló dífá fún.
Tá bá dẹ̀ wo bó ṣe ń lọ, bí iṣẹ́ ayàwòrán ṣe ń lọ sìn, àwọn nǹkan ìgbàlódé, ó ti ń ṣe bí ẹni take over. Àfi tí èèyàn bá tún advance ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Òun ló fa tí mo fi tún tẹ̀síwájú nínú.
Ẹ tún fi ní pé kẹ́ ránṣọ. Èmi tí ẹ fẹ́ràn ọ̀rọ̀ kan tí ẹ sọ pé àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọ̀nà kan báyìí kò wọ́jà. Nígbà tí ọ̀dọ́ langba bí i ti yín, tí ẹ bá mọ irú eléyìí pé ọ̀nà kan ò wọ́jà, tí ẹ wò pé okay o, kẹ́ ya iṣẹ́, kẹ́ ṣe iṣẹ́ photographer o, kẹ́ tún ṣe iṣẹ́ aránṣọ. Tí àwọn àgbàlagbà míì tán sì ti wà nílé ọkọ, wọ́n á sì jókòó, wọ́n á sì naṣẹ̀ odidi ọjọ́ kan. Bí home video ẹyọ kan ṣe ń lọ ní kejì á máa bọ́ sí i. Ah, Ìbá dà kí ẹ tún èrò ara yín pa o. Sister mi, ẹ jẹ́ n sọ báyìí. Ní àwọn iṣẹ́ méjèèjì tí ẹ̀ ń ṣe, ṣé ìkan ò pa kan lọ́wọ́, ìkan ò dí kan lọ́wọ́ nínú méjèèjì?
Rárá o, ìkankan ò dí kan lọ́wọ́. Torí tí mo bá máa ṣe kan, or tó bá tiẹ̀ jẹ́ pé ó fẹ́ dí kan lọ́wọ́, mo máa yá pé èyí tí mo bá rí wípé eléyìí ṣe ju eléyìí lọ, àbí ẹ mọ̀, ọ̀rọ̀ owó là ń sọ. Owó eléyìí ṣe kíní ju, mo máa pe ẹlòmíì pé okay o, ẹ bá mi ṣe Eléyìí.
Ẹ bá wa tákù eléyìí o. Eléyìí tí ẹ bá wò pé bóyá ẹ gbà iṣẹ́ méjì papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wò pa, owó eléyìí tabua ni. Owó eléyìí, ṣéńjì ni. Ẹ wá pe ẹlòmíì pé ó dà, ìwọ wá rè sáré ṣe eléyìí, ẹ̀yin á lọ sáré ṣe eléyìí tí owó ẹ̀ pọ̀. Eléyìí tó dàbí ìgbà tó jẹ́ pé a bá sọ wípé ẹ ń delegate àwọn iṣẹ́ yẹn ijọ́ tí wọ́n bá ti Papọ̀ sójú kan náà.
papọ̀.
Iṣẹ́ aránṣọ, ṣé ẹ̀yin lẹ rán aṣọ tí ọrùn yín?
Bẹ́ẹ̀ni.
Fúnra ara yín?
Bẹ́ẹ̀ni.
Ó sì rẹwà. Ṣé àwọn èèyàn tún mọ̀ yín sí aránṣọ náà tí wọ́n sì máa ń gbé aṣọ wá fún yín?
Àwọn èèyàn mọ̀ mí wípé mò ń rán aṣọ, ṣùgbọ́n iṣẹ́ ayàwòrán yẹn làwọn èèyàn mọ̀ mí sí jù, Torí òun mo ti ń ṣe láti ilẹ̀.
Sí jù. Ó dà, iṣẹ́ ayàwòrán yóò dàbí pé iṣẹ́ òun yóò fẹ́ ní owó lórí díẹ̀ ju tí àwọn aránṣọ lọ. Ṣé mo parọ́? Mi ò parọ́.
Ẹ parọ́.
Mo gbà á, torí mo ti rí pé sister mi yìí yóò fẹ́ fẹ́ràn owó. Ẹ jẹ́ nǹkan tí ẹ kọ́kọ́ ṣe báyìí kó tó di pé a máa tẹ̀síwájú kí ẹ̀ ń kí yín pé ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí ní kò pẹ́ kò pẹ́, ìgbà ọdún ọdún kan ni. Ṣé kí n kọ orin fún yín ni kí n kọ "Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you"? Ó ti yẹ kí ẹ fún mi lẹ́gba ní tí mò ń kọ happy birthday to you lórí Kaftan Television Yorùbá. Jẹ́ kí n sọ pé kẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ ìbí, ijó kan ẹ o, ṣe kíákíá kó dá wa lóhùn. Ẹ wo Wàhídì sì ń jó, ṣé òun ló ṣọjọ́ ìbí? Ṣé ó ga, aṣọdúnmọ́dún náà ni.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ìwòyí ẹ̀mí ẹ ti pọ̀ sí.
Àmín.
Ẹ ti pọ̀ sí nínú owó, ẹ pọ̀ sí nínú ọlá, ẹ pọ̀ sí nínú àlàáfíà.
Àmín.
Lágbára Ọlọ́run ọba mi ọba òkè. A ní ká kí yín ni pé happy birthday to you.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Olúwa ṣeun. Màá sì padà sí ìdí iṣẹ́ photographer àti ìdí iṣẹ́ aránṣọ tí àsìkò bá gbà mí láàyè. A mọ̀ yín sí olórin ẹ̀mí, gbajúgbajà olórin ẹ̀mí. Kí ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí?
Iṣẹ́ orin ẹ̀mí tí mo fi bẹ̀rẹ̀, àti ilẹ̀ ni mo ti fẹ́ràn láti máa kọ orin. Láti ilẹ̀. Mo fẹ́ lè ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ṣe, àtàrà ìyá tó bí mi mo ti mú un.
Mummy yín o, ń fẹ́ rí wọn.
Àtàrà wọn tí mú wọn.
Ṣé àwọn náà tún ń kọrin?
Wọ́n kọrin nígbà kan, ìgbà tó sì wà ní ọ̀dọ́.
Ní Ṣàngó Òde.
Kó tó di pé èmi wá, èmi take over.
Ẹ̀yin wá já gbà. Ẹ já gbogbo ẹ̀bùn gbà lọ́wọ́ mummy. Ẹ já ti photographer gbà, ẹ tún já torin gbà. Ó dáa. Ẹni ṣó ń lẹ̀.
Mo bẹ̀rẹ̀ orin kíkọ láti ìgbà tí mo wà ní children choir. Akọrin èwe ní ìjọ mi, ní church mi. So, ìgbà tí mo ṣe ń dàgbà sí, tó dẹ̀ ń gbà mí láyè láti máa ṣe ní church tí mò ń kọ ní ìyẹn nínú church mi, ìjọ mi. Ó wá di pé àwọn èèyàn, wọ́n máa ní, "À, wá kọrin ní church wa."
Church wa náà.
À, ẹ wá sí church wa báyẹn báyẹn. Bó ṣe, kíní yìí ń di, ó ń di nǹkan mi, ó ń di òótọ́ bọ̀.
Ń di òun lọ.
Bí iṣẹ́ orin ṣe bẹ̀rẹ̀ ṣáà nìyẹn.
Iṣẹ́ orin yẹn tó bẹ̀rẹ̀ ti tó bí ọdún mélòó?
Ọdún tí mi bá ṣì kà, ọdún kẹrin ni mo wà nínú ẹ̀ yìí.
Ọdún kẹrin Tẹ́ ti dá dúró.
Bẹ́ẹ̀ni.
Mò ń bọ̀, ọ̀rọ̀ ṣì pọ̀ tá a máa sọ nípa iṣẹ́ orin. A fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí ká fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò? Ṣé ẹ̀yin ti ní fídíò àgbéléwò tó jẹ́ tọwọ́ ti yín? Kò tíì sí.
Kò tíì sí.
Yóò dé láyọ̀. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé?
Dáre Melody.
Dáre Melody. Èyí tó bá ti wù wá, àbí?
Èyí tó bá ti wù yín.
Àlejò mi ní ká lọ wo Dáre Melody ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tá bá padà dé, a máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èmi àti àlejò mi, Àrà Jésù, la jọ wà lórí ètò lóore ni. Sister mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Mo ṣe yín lálejò, ẹ fẹ́ gbé nǹkan, dídá nǹkan yà. Ẹ má bínú sí a. Ẹ má bínú sí wa. Bí ẹ bá padà wá lọ́jọ́ mi, á gùn yán.
Èmi gan-an máa jẹ iyán.
Ẹ̀hẹn, á gùn yán fún yín bí ẹ bá padà wá. Ẹ má worry. À ń sọ̀rọ̀ lọ nípa ọ̀dọ̀ tí yín, nípa iṣẹ́ orin. Eléyìí tí ẹ̀ ń sọ fún mi pé ó ti tó bí ọdún 4 sẹ́yìn tí ẹ ti wà nídìí iṣẹ́ orin yìí, tí ẹ ti dá dúró. Ẹ jẹ́ n bèèrè báyìí pé kí ni àwọn àpẹẹrẹ tí ẹ rí tí ẹ fi dá dúró nídìí iṣẹ́ orin?
Ah, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló ti jáde. Àti pé nígbà táwọn àsọtẹ́lẹ̀ yẹn jáde, mò ń wò pé kò sí bí, báwo mo ṣe fẹ́ ṣe torí mo kéré gan nígbà yẹn. So mo pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ṣá, pẹ̀lú àwọn tí mò ń rí bí ọ̀gá tí wọ́n rọ̀gbà yí mi ká, torí àárín àwọn olórin ni mo dàgbà sí. Àárín àwọn olórin, àwọn olórin ni wọ́n tọ́ mi dàgbà. Bó ṣe.
Tẹ fi wá dá dúró. A tún mọ̀ sí pé ẹ ti ṣe bí backup dáadáa dáadáa fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ ni, mo ṣe backup fún àwọn àárín àwọn tí mo dàgbà sí ẹ, mo ní àwọn àárín àwọn olórin mo ti dàgbà.
Ẹ fẹ́ dárúkọ wọn àbí a mọ̀ wọ́n?
Saji, a máa ń pè wọ́n ní Saji. A máa ń pa àwọn ìkan lára wọn ní Sir Prince. Ọlọ́run ń lò wọ́n gan lóríṣiríṣi ọ̀nà. Àti àwọn bí ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ṣá ń lò fún mi.
Tọ́lọ́run ń lò káàkiri. Iṣẹ́ orin ẹ̀mí yìí, ṣé ẹ jẹ́ n bèèrè pé ṣé ẹ ti ṣe track síta àbí album?
Mo ní track kan. Mo ti ṣe track ẹyọ̀kan.
Kí ni àkórí ẹ̀?
Olùgbèjà mi.
Olùgbèjà, ṣé ó ti jáde?
Ó ti jáde.
Ẹ jẹ́ ká fi ìyẹn náà ká fi gbọ́ ohùn tìyín lórí ètò lẹ́ni. Ká kàn máa sọ pé Àrà Jésù olórin ẹ̀mí o, ká sì máa wò yín, kí ẹ sì mọ́ kọrin fún wa tẹ́ fi lọ.
Ìgbà tí ogun dé, ìwọ ni mo rí lẹ́nu ọ̀rọ̀ mi.
Kábíyèsí.
Ojúlówó bàbá tó ń gba ojúlówó ọmọ lọ́jọ́ ìṣòro.
Bàbá mi ni.
Kí wá ló ṣe mí tí mi ò ní júbà oníṣègùn àgbà? Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run olùgbèjà mi. Olùgbèjà mi ni. Lọ́jọ́ tí ogun le, olùgbèjà tèmi ni. Lọ́jọ́ tí ìrètí pin, olùgbèjà mi ni.
Bẹ́ẹ̀ ni o.
Kò máa ma sẹ́lòmíràn o. Ìbà rẹ ni mo ṣe, Ọlọ́run olùgbèjà mi.
Olùgbèjà tèmi pàápàá náà ni lọ́jọ́ tó gun pin, lọ́jọ́ tí tó gun dìde, lọ́jọ́ tí ìrètí pin. Olùgbèjà wa náà, a ní fi ṣe àwátì lọ́jọ́ tá a bá nílò ẹ̀.
Àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ sì ṣe wà tẹ́ ní ẹ ti dá ẹgbẹ́ sílẹ̀ láti bí ọdún 4 sẹ́yìn. Ṣé ẹ ní àwọn ọmọ ẹgbẹ́ tí ẹ̀ ń kó káàkiri?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe ń ṣà wọ́n jọ?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Torí nígbà yẹn, àwọn ará church mi, àwọn ará ìjọ mi mo máa ń lò. Tá máa jọ ń Jáde. Ṣùgbọ́n àwọn tí a ti wá jọ ń dàgbà pọ̀ díẹ̀díẹ̀ nínú Kristi nísìn, bí kí n lọ program, kí ṣáà ní program, mo ti pàdé ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọ̀pọ̀lọpọ̀ wọn.
Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, ó lo àwọn òbí wọn, wọ́n jọ̀wọ́ wọn sílẹ̀ pé anywhere, anytime, a jọ ń lọ ni.
Ẹ jọ ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé àwọn tí ẹ jọ wá ń kóra yín káàkiri yìí, ẹ tí ì fi àsìkò ìgbà kan, torí mo mọ̀ pé àwọn tí ó jù yín lọ yóò wà níbẹ̀, àwọn tí ò tó yín náà yóò wà níbẹ̀. Kò tíì sí gbólóhùn asọ̀ kan àbí gbọ́nmi sí omi ò tó láti lè darí wọn?
Kì í ṣe pé a kì í ní gbólóhùn asọ̀. A máa ń ní nígbà míì. Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ṣá pẹ̀lú ọgbọ́n Ọlọ́run, Olúwa ló ń bá wa yanjú ẹ̀.
Ló wá yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú yín. Orin tẹ́ kọ kalẹ̀ yóò ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn. Ara Jésù, tí ẹ bá lọ ṣe iṣẹ́ ìránṣẹ́, báwo ni àwọn èèyàn ṣe máa ń tẹ́wọ́ gbà yín?
Tí mo bá lọ ṣiṣẹ́ ìránṣẹ́, àwọn èèyàn máa ń tẹ́wọ́ gbà mí gan. Tó jẹ́ pé èmi gan máa ń wò pé báwo lọlọ́run ṣe ń ṣe. Nítorí bí Ọlọ́run ṣe ń ṣe kò yé mi.
Kábíyèsí.
Wọ́n máa ń tẹ́wọ́ gbà mí ní gbogbo ọ̀nà, ṣá máa ń tẹ́wọ́ gbà mí.
Ẹ jẹ́ kí èmi wá bèèrè báyìí pé níṣe tí ẹ bẹ̀rẹ̀ sí ní kọrin ẹ̀mí, kí ni àwọn nǹkan tí ẹ ti bá pàdé tó dàbí àdojúkọ?
Ọlọ́run, God is faithful ṣá.
I know. Mo mọ̀ yín dájú.
He's faithful.
Aláàánú àti olódodo ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, mo rí ìdojúkọ.
Ẹ ṣe ká wò.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ti ṣẹlẹ̀ rí jẹ́ pé mo lọ, a lọ program kan. A dé ibi bẹ̀, ká tó kúrò lé àbí kí n tó kúrò lé, nǹkan kan ò ṣe mí. A dẹ̀ gbàdúrà ká tó kúrò lé. Ìgbà tá a máa dé bẹ̀, ó di pé a lè sọ̀rọ̀ dáadáa. Bí eré bí àwàdà la pé.
Bí eré bí àwàdà.
Wọ́n á sọ fẹ́ni tó kan lára àwọn èèyàn mi tá jọ lọ pé, "Àǹtí Àrà, ẹ sọ̀rọ̀ sókè." Mo ní, mi lè sọ̀rọ̀ ju bí mo ṣe. A dẹ̀ ní pẹ́ gorí stage láti lọ kọrin. Ṣùgbọ́n mo kàn gbé Ọlọ́run ga pé Ọlọ́run máa ń gba gbogbo ògo. Ọjọ́ ká rìn, ká rìnsẹ̀ délé. Ọjọ́ ká rìn inú òjò. Ní program kan tá lọ lábúlé Àdó. A rìn láti abúlé Àdó inú òjò dé Ọ̀jọ́ ni. Tí ò sí mọ́tò tó máa gbé wa bí kan.
Ṣé mọ́tò ni ò sí àbí àwọn tẹ́ ẹ lọ bá ṣe program ni wọ́n sọ pé God bless you, Aunty Ara?
Ah, àwọn Àwọn tí a lọ bá ṣe program, God bless you náà la gbà lọ́jọ́ yẹn náà.
Ẹ dúró dàsìkò Ọlọ́run.
Ọ̀pọ̀lọpọ̀ God bless you. Kò dẹ̀ sí èsì nǹkan tá a máa ṣe sí. So,
Ẹ̀yin sì ré ní gbogbo ìgbà yẹn, iṣẹ́ photographer kò sí nílẹ̀.
Ah.
Débi pé ẹ fi ìrora fi ìkan dí ìkan.
Iṣẹ́ photographer ní ìgbà yẹn gan, ẹ mọ̀, ìgbà míì máa ń wà jẹ́ pé owó máa ń pọ̀. A kò máa ṣà rugged díẹ̀ pé ẹ já lọ, tá bá ń bọ̀, Ọlọ́run á ṣe ìyanu.
Ọlọ́run á ṣe ìyanu. Ẹ jẹ́ n bèèrè pé àwọn wo lẹ̀ ń wò bí àwòkọ́ṣe nídìí iṣẹ́ orin ẹ̀mí? Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ langba.
Màámi Tọ́pẹ́ Àlàbí. Tọ́pẹ́ Àlàbí.
Lẹ́yìn àwọn màámi Tọ́pẹ́ Àlàbí ńkọ́?
Dáre Melody.
Dáre Melody.
Adéyínká Aláṣeyọrí.
Adéyínká Aláṣeyọrí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín.
Olúwa máa ràn yín lọ́wọ́. Kí ni ẹ̀yin rí sọ sí iṣẹ́ orin ẹ̀mí àti social media?
Mo nígbàgbọ́ nínú nǹkan pé social media, ó ń tún ọ̀pọ̀lọpọ̀ ayé ṣe, ó dẹ̀ tún lágbára láti wó èèyàn palẹ̀. Social media ó ń ran iṣẹ́ orin lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Mi ò really, ohun tí Ọlọ́run ti parí ni. Ohun tí Ọlọ́run ti parí ni. Ó dẹ̀ ń polongo ìyìn rere. Ó ń polongo ìyìn rere lọ́pọ̀lọpọ̀.
Ẹ jẹ́ n mú ẹyọ kan ìdání nínú ọ̀rọ̀ tẹ́yìn sọ pé social media òun náà ń ran iṣẹ́ orin ẹ̀mí lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nítorí pé tí ò bá sí social media, ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà là bá lè má lè dá ṣe.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, ẹ ṣeun gan ni. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n àsìkò mi ó ń ṣe kíni, ó ń sáré lẹ́, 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 lẹ́. Ẹ jẹ́ kí n sọ báyìí wípé ẹ bá mi gba àwọn ọ̀dọ́ bí i tiyín báyìí ní àmọ̀ràn kékeré kó tó di pé ẹ máa fi yẹn dágbére lórí ètò lónìí. Tí àwọn náà ní talent, tó ní passion fún àwọn nǹkan láti ṣe, ṣùgbọ́n tí wọ́n sì ń fi èní dèní, tí wọ́n ń fi ọ̀la dọ́là.
Ohun tí màá sọ ni pé ẹni tí ó bá mọ̀ pé òun ní pè tó dẹ̀ dájú, kó má sùn lé lórí, kó dẹ̀ má relent. Nítorí Bíbélì ní iṣẹ́ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n
alágbàṣe ni ò tó.
Ká má sùn, gbogbo wa lápapọ̀, ká má sùn. Nítorí a ní iṣẹ́ púpọ̀ láti ṣe nínú ayé fún Kristi, láti wó ìjọba Sátánì palẹ̀.
Palẹ̀.
Ká dẹ̀ má gba èṣù láàyè, ká dẹ̀ máa kún fún àdúrà.
Ọ̀rọ̀ rẹ̀ ẹ́, àlejò mi ti sọ gbogbo ẹ̀ fún wa. Wọ́n ní ká má gba èṣù láàyè, ká sì máa kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ ìgbà. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba tẹ wá nílé, tẹ dàbí àlejò mi báyìí. Àlejò mi, kó tó wá di pé ẹ máa ṣe bye bye finally ní ààbọ̀ ìṣẹ́jú, ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Mo ń ṣiṣẹ́ lórí album.
Lórí album.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà wo lẹ̀ ń wò pé ó máa jáde?
Ìgbà tí Olúwa bá ti fún mi go ahead.
Olúwa bá wí. Ṣùgbọ́n orin bí mélòó ló ti wà nílẹ̀ nínú album náà?
Orin bí mẹ́rin.
Bí mẹ́rin, ṣùgbọ́n ẹ tí ì gbé jáde síta.
Rárá.
Ẹ ṣeun, nítorí pé èmi tí ẹ fi ìwé pè yín wá, ẹ dẹ̀ dáhùn, ẹ máa ronú sí orin kan tí ẹ máa fi dágbére fún wa pátápátá lórí ètò lónìí. Ṣùgbọ́n kó tó di ìgbà yẹn, bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti máa bá yín pàdé lórí Facebook, lórí Instagram, lórí YouTube.
Lórí Facebook, Àrà Jésù. Tẹ bá ti type Àrà Jésù, ẹ máa bá mi ń bẹ̀. Lórí Instagram, @IamAraJesu. Lórí Instagram, Twitter ṣì ń ṣiṣẹ́ lé lórí. But orí Facebook yẹn,
Twitter gan àwọn bá mi sọ pé ká ṣe sùúrù.
A wà active níbẹ̀. Instagram náà, a wà active níbẹ̀.
Àrà Jésù. Lórí YouTube ńkọ́?
Lórí YouTube, Àrà Jésù.
Gbogbo ibi tí ẹ ti máa bá àlejò mi pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa lénìí. Ó sì dá mi lójú pé ẹ̀yin náà ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbámú lórí ètò pẹ̀lú mi lénìí. Ẹ ti tún ti gbádùn ara yín dọ́ba nítorí pé Àrà Jésù wọ́n ti sọ tó pọ̀ nínú ọ̀rọ̀ fún wa. Mo ti wá ń dágbére lénìí, orúkọ mi ò tí ì yípadà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bí gbogbo ẹ̀rọ social media mi pátápátá, @OnabajoOlawale, @OnabajoOlawale lórí gbogbo ẹ̀rọ ayélujára mi. Lórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. Gbogbo ẹ̀ náà la máa rí. Tẹ́yin náà bá dàbí Àrà Jésù tẹ fẹ́ wá darapọ̀ mọ́ mi lórí ètò ìjíròrò òwúrọ̀, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́, màá rí ń bẹ̀. Mo kí tó wá di pé màá sọ pé ó dàárọ̀, ó dìgbà kan náà. Àrà Jésù, ẹ máa fi orin, ẹ máa fi dágbére fún wa lórí ètò lénìí. Bóyá kí ẹ gbé ńlẹ̀.
Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé o.
Bó jẹ́ èèyàn ló dúró ni, wọ́n á ti máa sọ̀rọ̀.
Wọ́n á ti máa sọ̀rọ̀.
Bó jẹ́ family member ló dúró, wọ́n á ti sálọ.
Wọ́n á ti họ.
Bó jẹ́ mummy mi ló dúró fún mi, wọ́n á ti máa ṣìrègùn.
Á sì o.
Onídúró mi, ẹ ṣé o.
Ẹ ṣé bàbá.
Mo dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Èmi dá ọpẹ́ padà o sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́.
Àlejò mi, bá juwọ́ sára lé pé eré atayọ̀ ni ká sì tún fi pàdé nígbà míì.
Ẹ ṣé o.
Bye bye.